Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní òru la wà l'Amẹ́ríkà. Ó dà pé alẹ́ la wà l'Amẹ́ríkà, òru ló wà Naija níjọ́ tọ̀nà Mohbad. Ìyá Wùnmí, mo pé ṣọmẹsì tó fún mi pé wọ́n náà na ọmọ kan ní Lẹ́kí, orúkọ ẹ̀ ń jẹ́ Mohbad. I called you even though I don't know him. Comment section sọ pé, "Where is Wunmi? Where is Cynthia? Where is Wunmi? Where is Cynthia?" Nǹkan tó ń bí mi inú jù ní gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. If only you did not lie to me that night, ọmọ Yorùbá ṣì wà pẹ̀lú wa. Reason why I fought you guys when I was in Nigeria, I confronted you. I said I saw them when they were beating this boy, but mi ìmọ̀ pọ́kọ àbúrò mi ni. Comment section was saying, "Where is Wunmi? Where is Cynthia? Where is Wunmi? Where is Cynthia?" Mo wá wò pé, ah ah, àbúrò mi ń jẹ́ Wunmi, àbúrò mi ń jẹ́ Cynthia. Wọ́n dẹ̀ ló lọ kọ́ṣẹ́ Lẹ́kí. Èmi dẹ̀ mọ̀ pé ilé ọkọ ló wà tẹ́lú lọ kọ́ṣẹ́ ń Lẹ́kí. Ìyá Wunmi, I pick up my phone, I called you that night. Remember what you told me. Remember what you told me. Ìyá Wunmi, gbogbo nǹkan tí mo sọ lórí live yìí, tí bá fi parọ́ mú ẹ, ẹ̀jẹ̀ tó dà lé mi lórí ìjọ́ tó bí mi kó ṣèdájọ́, ọyàn tí mo mu fún ọba àgbà kó ṣèdájọ́. Ṣùgbọ́n tí n bá parọ́, gbogbo nǹkan rédèrèdè tó ti jẹ́ kójú mi rí, ó máa ṣèdájọ́. Màá dúró ń bẹ̀, àbáyín ṣẹ́po, àtúbáyín mu níbòmíì. Ilé ẹ̀kan sí lálẹ́ ẹjọ́ tó ń na Mohbad, lálẹ́ ẹjọ́ tí wọ́n na Mohbad ní Lẹ́kí, mo wà ń bi iṣẹ́ ń jọ yẹn, mo wọ social media, mo rí Mohbad tó ń ké. Comment section wá sọ pé, "Where is Wunmi? Where is Cynthia?" Go back to that video, you will see, "Where is Wunmi? Where is Cynthia?" Mo wá wò pé, ah ah, mo lábúrò tó ń jẹ́ Wunmi, tó dẹ̀ ń jẹ́ Cynthia. Wọ́n dẹ̀ sọ fún mi pé ó lọ kọ́ṣẹ́ Lẹ́kí. Lẹ́kí dẹ̀ níbi tí ọmọkùnrin yìí wà tó ti ń nà tó ń gbé. Then it was, ó dà pé around 1 a.m. ní Nigeria time ni. And I called, mo mọ̀ pé òru ni o. Mo wá jí ìyá Wùnmí, mo pè ìyá Wùnmí, mo ní, "Ìyá Wùnmí, wọ́n na ọmọkùnrin kan ní Lẹ́kí." Mo sọ fún yín pé mo bá Mohbad ìwọ, mo ní wọ́n na ọmọ kan ní Lẹ́kí. That was before kí n tó bá Mohbad sọ̀rọ̀. Lẹ́yìn gbogbo nínà yẹn tán lọ́sẹ̀ wàá pè mí pé wọ́n làdìbọn mọ́ lórí, ó ní migraine, ó ń gbàgbé lyrics ẹ̀ ṣe get. I now call ìyá Wùnmí that night pé wọ́n na ọmọ kan ní Lẹ́kí, wọ́n dẹ̀ ń sọ pé, "Where is Wùnmí? Where is Cynthia?" Ṣé kí n ṣe boyfriend Wùnmí ni wọ́n ń nà yẹn? Ìyá Wùnmí, tí mi ò bá jí yín lóru yẹn, tí mi ò sọ ọ̀rọ̀ yẹn fún yín, kí ẹ̀jẹ̀ tẹ́ ta lé mi lórí, tó bá jẹ́ ìyìn ìyá mi lóòótọ́, ó ṣèdájọ́ fún mi. Àmọ́ tí bá pè yín tí mo béèrè ọ̀rọ̀ yẹn, kò ní ṣèdájọ́ fún mi, mo máa lékè gbogbo yín ni. Ìyá Wùnmí ní kò ṣe Mohbad ẹ, ó ní kò ṣe ọkọ Wùnmí, ó ní padà sẹ́nu iṣẹ́ ẹ. Ìyá Wùnmí ní padà sẹ́nu iṣẹ́ ẹ, kò ń ṣe Mohbad ẹ, kò ń ṣe ọkọ Wùnmí. Mo wá padà sẹ́nu iṣẹ́ bọ̀, mo ń wo fídíò yẹn lọ. Ìyá Wùnmí padà wọ bẹ́ẹ̀dì bọ̀. Èmi mọ̀ pé lálẹ́ ẹjọ́ yẹn, bẹ́ẹ̀ mi ṣe drop call, ìyá Wùnmí máa pé Wùnmí pé kí ló ṣẹlẹ̀ sí wọn. Tó bá jẹ́ Ìwọ ni ọmọ tó lọ ń jẹ́ kó rí kinní yẹn, tó wá pe ìyá ẹ pé ṣé kí n ṣọmọkùnrin yìí ni wọ́n nà, tí ìyá ẹ tún sọ pé kò ń ṣọmọ yẹn, tọmọ yẹn padà wá kú, wàá fọwọ́ ra ìyá yẹn lórí? Ṣó máa fọwọ́ ra ìyá yẹn lórí ni? Because if only tó bá ti jẹ́wọ́ pé ókè àparọ́ fún ẹni, ọ̀dọ́kùnrin ni Wùnmí wà, ọ̀dọ́kùnrin tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn ni wọ́n ń nà yẹn, ọmọ yẹn lè má kú sínú ọ̀rọ̀ yẹn. Bóyá Wùnmí tún parọ́ fún mi. Ìyá Wùnmí ní Wùnmí ò mọ Mohbad rí, pé kò ń ṣe boyfriend Wùnmí, pé ọ̀dọ̀ school mother Wùnmí ni Wùnmí wà ní Lẹ́kí. Ó dẹ̀ padà sẹ́nu iṣẹ́ mi. But later, nígbà tí mo wá rí that video tí mo rí lálẹ́ ẹjọ́ yẹn, tí mo padà rí online lẹ́yìn tó kú tán, ṣé mo máa fọwọ́ pàyà Wùnmí lórí ni? And now reminder pé, but mummy, mo pè yín lálẹ́ ẹjọ́ yìí tó ń nọmọ yìí, ẹ sọ fún mi pé kò ń ṣòun. Mohbad ló rán Wùnmí lọ school. Wọ́n gbà lọ́wọ́ Mohbad, wọ́n gbà lọ́wọ́ mi. Níta ẹ bá tún fẹ́ gbé dé lọ́la, mo tún retí ẹ o. Láwẹ́láwẹ́ ni màmá bá yín ṣe. Bí mo ṣe
Mummy J, Mummy J, ẹ̀yin moderator, ẹ̀yin moderator.
Táwọn mi lọ ń gbowó lọ́wọ́ ex mi, màá ṣàlàyé gbogbo yẹn náà. Wo.
Ẹ fi sẹ́.
Wọ́n clone voice yín ni, tó ń parọ́ mọ́ yín, wọ́n ń parọ́ mọ́ yín, wọ́n clone voice yín.
Ẹ̀yin ò máa káwọn ọmọ yín lẹ̀, Ẹ máa káwọn ọmọ yín lẹ̀, ẹ máa kó wọn dání nì. Ọjọ́ rírí jọjọ́ rírí mu, ẹ máa káwọn ọmọ yín lọ nì.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Àgbẹ̀, èmi ò ní sọ pé ẹgbẹ́jọ ẹnìkan dá o, but ẹ wádìí òfin tó tó dáadáa, ẹ wádìí òfin tó tó. Social media ni mo ti find out. Èmi ò mọ̀ pé ìyá Wùnmí gbé Wùnmí lẹ̀ o, mi mọ̀ pé wọ́n gbé Wùnmí lẹ̀ o. Social media ni mo ti find out. Ìjọ tó sọ pé Wùnmí kúrò lé 14 years, ìjọ yẹn ni mo mọ̀ pé Wùnmí kúrò lé 14 years. And now talk, ask her pé mo rò pé mi nìkan lẹ gbé lẹ̀ ni, ẹgbẹ́ mi lẹ̀, ẹgbẹ́ Súnkànmí lẹ̀, ẹgbẹ́ Wùnmí lẹ̀, kí lẹ̀ ń ṣe kiri? Ẹ̀ ń múra kiri, ẹ máa gé Anita Baker, ẹ máa look nice, ẹ máa ṣe sísìn tiyín. Ọjọ́ gbájú, ọjọ́ gbámú níbi tẹ́ ẹ kó wa sí, ọjọ́ èpè níbi tẹ́ ẹ kó wa sí, ọjọ́ èpè níbi tẹ́ ẹ kó wa sí, tẹ́ ẹ kó mi sí. Ìyá Wùnmí, mo sọ story life mi títí tí Kọ́lá Ọláwuyì of blessed memory, nígbà tí mo ròyìn títí títí nǹkan tójú mi rí níbi tẹ́ ẹ gbé mi sí. You say you are going to Kọ́lá Ọláwuyì, that you want to go and report to Kọ́lá Ọláwuyì pé wọ́n máa treat ọmọ ẹ. My grandmother now said, ṣé tí wọ́n bá dúró tọmọ ẹ, ṣé yàá jọmọ ẹ? Èsì tí Okay baby, èsì tí, go and bring another one, put that in the trash. Èsì tí ìyá bàbá mi fún ìyá Wùnmí lọ́dún náà lọ́hùn tí ò fi lọ Kọ́lá Ọláwì, mọ́ lọ Kọ́lá Ọláwì, wọ́n fi ìyà jọmọ mi. Ìyá bàbá mi ní ṣé tó bá dúró tí nǹkan ẹ̀, tó jókòó tí nǹkan ẹ̀, àbí tó ń lọ tó ń bọ̀. Ìyá ìjọ tí ìyá Wùnmí wá ní 16 years of age yẹn, ìyá Wùnmí, ìyá bàbá mi tún kọ́ ìyá Wùnmí pé tó bá ń lọ tó ń bọ̀, wọn ò ní máa fìyà jọmú ẹ. Wọ́n á wò ó pé kẹ́ tó ṣẹ́jú pẹ̀ yẹ́ ẹ̀ máa tó dé o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dánmọ̀ mi lóhùn. Kẹ́ tó ṣẹ́jú pẹ̀ yẹ́ ẹ̀ máa tó dé o. Fí ẹ̀yẹn wà á wà lọ́kàn wọn, wọn ò ní fìyà jọmú ẹ. After 4 years ló máa tún tó yọjú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé mi ṣépè, tẹ́ ń pè mí lọ́mọ burúkú, kò ní da fún irú akọ̀yìn tọmọtọmọ, akọ̀yìn láwọn dúró.
Àmì àṣẹ.
Àmín.
Wọ́n fi í ṣàwátì níbi ọkọ yín.
Àmín, àmín lórúkọ Jésù. Àwọn olórí burúkú, àwọn aláyé rán.
Táwọn ọmọ yín máa jẹyà.
Àṣẹ wà.
Táwọn ọmọ yín máa gbàdúrà títí pé kẹ́ yọjú, kẹ́ wá lẹ́sùn àwọn ibi táwọn ti ń jẹyà.
Àmì àṣẹ wa. Ẹgbàá yín ti gbọ́, ẹgbàá òun ti gbà.
Wọ́n gbà ṣe yín ṣe.
Ẹ fẹ́ ṣe menstruation báyìí, ẹ àwọn ọmọ yẹn fẹ́ ṣe menstruation, wọn ò ní rẹ́ni ra, wọn ò ní rẹ́ni ra pad, wọn ò ní rẹ́ni ra toilet tó máa fi gbẹ̀jẹ̀ lọ fún yín, fún wọn. Ẹ̀yin olórí burúkú òbí yìí.
And the thing that is paining me is that the stupid gullible people supporting this girl. She's not the stupid person sef, she's not even talking to her bloggers.
Gbé yín ṣépè, tí bá gbé yín ṣẹ́ ègún, ègún yẹn á mọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pè mí lọ́mọ burúkú, tí bá gégùn fún yín, á mọ́ yín tìrantìran. Ẹ dẹrù yín lẹ̀, ẹ lọ, ẹ wá fi ẹrù yín ṣọ́ àwọn tó máa ṣọmọ yín ṣìkàṣìkà. Oyún oṣù 9 yín, wọ́n bá yín ṣe ṣìkàṣìkà. Àwọn ọmọ yín á ké wáì wáì báyìí, wọn ò ní rí yín, wọn ò ní rẹ́ni rí àwọn lẹ́kún. Ẹ̀yin olórí burúkú òbí gbogbo yìí. You know how many times I prayed? You know how many times I cried for Ìyá Wunmi to disappear to me in front of me? My prayers were never answered. You want to hear me? I was brought up with pains and trauma. Hear me? I was brought up with. But you know what it did to me? Ó make me strong. Ó dẹ̀ build me. Bàtà Mohbad, sneakers Mohbad, ìyá Wùmí wọ̀ wá sí Amẹ́ríkà. Ó wà ní
Sneakers, ìyá àgbàlagbà.
Jacket ẹ̀, ó ní Gucci jacket ẹ̀ kan. Tó bá yẹ pé jacket yẹn wà bí ìgbà tí mo rí Gucci yẹn, mo ní, "Ah, original Gucci lélẹ́yìn náà." Mo wo label ẹ̀, mo ní bọ́lẹ̀ tí rí original Gucci. Wọ́n ní fake ni. Ah ah, mo ní fake kẹ̀, ṣé mi ìdá original mọ̀ ní Gucci? Gucci jacket Mohbad original níyà Mohbad, níyà Wùmí wọ̀ wá sí Amẹ́ríkà. Ṣé Mohbad náà ló fún yín Gucci jacket? Òun ló fún yín ní original sneakers ẹ̀.
Ẹ wò, nǹkan tèmi fẹ́ sọ fún yín lórí sneakers yẹn, bóyá kẹ́ lọ gbé síta, kẹ́ lọ gbé fáwọn social worker. Ẹ má yẹ kí Mohbad wá nà yín pẹ̀lú sneakers tó wà ní yàrá yín. Ẹ má yẹ kó.
Mi Mohbad ṣe máa nà mí? Ṣé mi ni mo bu ọba tẹ wá síbí?
Ó tọ́ ni, ẹ mọ̀ pé.
Ṣé mo mọ̀ pa ẹ ni? Mi mọ̀ pa ẹ. But when I saw those two things, mo ìgbà tí mo ráwọn kan yẹn, mo ní tọkùnrin ni.
Mummy J, wọ́n ti gbọ́kọ yín síta, kò sí kankan tó kù mọ́. Ẹ post ẹ̀.
₦30,000 to go and buy outfit tó máa wọ̀ wá. Ẹ sọ pé ẹ lọ sí Ìdúmọ̀tà, ẹ ti rí outfit tẹ fẹ́ wọ̀ wá sí Amẹ́ríkà. Mo ti mú jacket lẹ̀ fún yín, mo send ẹrù sílé fún yín, mo di jacket tẹ máa wọ̀ wá mọ́. Ẹ dẹ̀ sọ pé ẹ rí outfit ní Ìdúmọ̀tà tẹ máa wọ̀ wá, tòkè tilẹ̀ àti bàtà, ẹ ní 30,000. Mo send owó sí yín. Ẹ ṣẹ̀ wá sọ ẹ wo, ẹ ṣàwá kẹrù ẹlẹ́rù nulẹ̀ tèmi.